Hurry now and enroll as Prem Film Academy presents the Fejos Baba Talent Workshop 2025-2026 academic session. At the Fejos Baba Talent Workshop, we offer the following program: Basic Certificate Program in Filmmaking, Advanced Certificate Program in Filmmaking, and Professional Diploma Certificate Program in Filmmaking. The FTW is an academic and spiritual bootcamp that will make a remarkable shift in your purpose and destiny, as there will be daily encounter clinics and prayer quakes. The theme for this session is The Lifter of My Head. Date 10th to 21st April 2025. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Cost fee is 50,000 naira only, which covers tuition, accommodation, and campus package. Food will be sold on campus. Students can come on site with editable laptops and cameras if available. Come and be equipped as God's own apostle, Femi Adebile Fejos Baba, will be on ground to host and be a blessing to you. For more inquiries, send a WhatsApp DM to 08168476985 or 07052059786. The Fejos Baba Talent Workshop, FTW, a God-ordained movement.
Baby! Yes, baby! Yes, sir. Abi this boy dey craze ni.
A fẹ́ lọ ra sweet bàtà, no, ice cream.
Abi dey craze.
Ó fẹ́ lọ ra kíní kan tí ń da ìlànà wọ́n. Kíní kan tí ń ṣe fagbárí èkó. Kíní kan tí.
Come on, get inside this car.
Bọ́bọ̀.
Ọmọ pẹ̀lú yín.
Sórí, ẹni tó bá fẹ́ràn ọ̀gá ẹ̀, ó gbọ́dọ̀ gbẹ̀san ọ̀gá ẹ̀. Wo ìyókù ọwọ́ ẹ̀ ló kù sí.
Wọ́n fi ń da yín lójú sẹ́. Àti Gbénga àti ìyàwó ẹ̀, anybody tó relate mọ́ Gbénga, wọ́n ti dáràn.
Tọ́wọ́ tó wáyé kó fi pa tọ́wọ́ yóò bá ṣiṣẹ́ tí máa gbọ́n yẹn lọ́wọ́ ẹ̀, mi ò tí ì já ayò pa.
Praise the Lord. Hallelujah. If you're happy to be here, say, praise the Lord. Hallelujah. Tell the person beside you, you are welcome to the fellowship. You are not telling him very well. You are welcome to the fellowship. Clap for Jesus. For some time now, our fellowship, I mean our school fellowship, has not been really, doing well before God sent us Pastor Samuel. Thank you, thank you, thank you. And Pastor Samuel here is a vibrant man of God. He is an evangelist. And apart from that, he is also a deliverance minister. He is the convener and the founder of a ministry called Save the Child International Ministry. So I want every one of us to rise to our feet as we make welcome our fellowship pastor, Pastor Samuel.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Please have your seat. Please have your seat.
Praise the living Jesus. If you're happy to be here, a round of applause for our Lord Jesus Christ. The Bible says in the book of Matthew, chapter 18, verse 1 to 5. Who can read for us, please? All right, I'll read here. It says, if anyone will humble himself like this child, he or she is the greatest in the kingdom of God. This means that if we are humble, if we can be humble in all our ways, then we would reign with Christ in his kingdom. So let me give you some example of those who are humble in the Bible. Let us talk about David. Do you know David?
Yes.
David was a humble person in the Bible, and he reigned with Christ. Again, we have Samuel. Samuel was also an humble person, and the Lord God loved him. Praise the Lord. Somebody say, I will be humble.
I will be humble.
I will be humble.
I don dey tell Oga all these things, I hate am. Make you dey ask us to do something.
Officer Akpan, wetin happen? Kí ló ṣẹlẹ̀? Ah!
Be like say something dey do you for that side. Don't know your problem.
My gallant officer.
Officer Funsho, Funsho, just dey fresh. See as you fine.
Akpa.
See, I dey busy right now. See, mo ní láti yanjú gbogbo àwọn files yìí kí n tó lọ sílé lọ́la. And you see, ó ti pọ̀ jù. Mo dẹ̀ sọ fún ọ̀gá pé kíní ti pọ̀ jù. Ọ̀gá tí ní wọn ló máa ń wọ̀ ká máa ṣe all the time.
Ẹ ṣé o ti jẹun lónìí?
See, imagine kí n máa set 3,000 files yìí. Kì í ṣe lẹ́yìn nìkan, àwọn míì tí mo tún máa add sí. Eh? Even after this, wọ́n yìí tún máa register sínú that big registration file.
Ṣé kí n gbé ẹ jáde lọ jẹun?
Officer Funsho, ah ah, me sef talk am. Abeg, I dey here o, no forget me o.
Special package mo ní fún ẹ.
Sí, rádaràda ni ọ̀gá máa ń ṣe. Eh? Lórí èlò ganan, gbèsè ò jẹ́ ká rí nǹkan gidi fowó ṣe. Eh? Láìṣe ẹrú ìjọba.
Ní ọ̀gá náà.
Ẹ Akpan, sì sórí ìwọ tí mo mọ̀ ní Akpan tèmi mọ̀, ìwọ ló wá ti ní confidence láti máa sọ̀rọ̀ síta bí eléyìí. Níwọ̀n tó jẹ́ wípé wàá gbẹ́nu sí kọ̀rọ̀ kan, wàá ti bẹ̀rẹ̀, wàá ti máa ṣàròyé, ló wá ti ní confidence wá bọ́ síta láti máa sọ wípé kìíní kan kankan. Wọ́n fọ́ ni o.
Ṣé ìwọ ti gbàgbé wípé tí hunger tó bá di famine, pikin go kill him papa? Sí, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ibì kan ló máa já sí, ṣó gbọ́?
O lè fẹ́ jẹ abẹ́. Anyways, joke apart, sórí ṣé wọn gbogbo nǹkan tó ń ṣe yìí, o lè má ṣe. A kò ní láti yàrá lọ́pọlọ ni. Yes, now.
So you mean pé mi ò ní ọpọlọ tí mo lè fi to àwọn files yìí, àbí?
Ọ̀, ṣé ọlọ́pọlọ ni? Ṣèbí ìdí ló fi ń ronú? Ọmọ Ìgbò, ọ̀gbọ́n kankan.
Ó lọ́pọlọ, ó tiẹ̀ sì ní díẹ̀ lóòótọ́ ẹ̀ pọ̀.
Ìdí ló fi ń ronú, ìdí ni.
Ẹ̀ oníbàdàn ẹ̀ Akpan, má bínú, sórí nǹkan tí mo sọ ni wípé ṣé o mọ̀ pé gbogbo wàhálà tó ń ṣe yìí, o ní ìdẹ̀. Yá, o ní ìdẹ̀. Tọ́gà bá fẹ́ confirm pé o ti to àwọn files yìí, èmi náà máa pè. Wípé Officer Fúnṣọ́ lọ confirm bóyá nǹkan tí Officer Akpan ti ṣe tó bá ṣe dáadáa. Máa lè sọ fún ẹ pé ó ti ṣe dáadáa o. Kò lè ṣe é sì kó máa ṣe gbogbo wàhálà tó ń ṣe yìí náà. Ẹ́ instead tó fi ń waste time, energy rẹ̀ láti máa fi ṣe gbogbo kíní.
Let me tell you something. Let me ask you a question before we continue. You see, ṣé tí ọ̀gá tó bá béèrè lọ́wọ́ ẹ wípé eléyìí tí mo ṣe yìí o, ṣé mo ṣe dáadáa, kí ni wàá sọ fún ọ̀gá?
O ti ṣe ni náà.
Mo ti ṣe náà ni.
O ti ṣe ni. Of course now. Ọ̀gá ò lè wá ń confirm fún ara wọn. Èmi náà ló máa rán.
Mo ti ṣe náà nìyẹn. Let me carry everything and pack am away.
Ní sùúrù, ní sùúrù náà. Mo fẹ́ bẹ́ẹ̀ discuss nǹkan tó serious. So ọ̀gá wọn sọ fún wa wípé we have to work smart. Mi ò ní sí ní station lọ́la. Láàárọ̀ ọ̀la. Ní tí mo kàn fẹ́ ni wípé kò stand in fún mi. Farabalẹ̀, ó ti bẹ̀rù jù. Ah! Ṣé o ní nǹkan tá à ń sọ fún ẹ náà nìyẹn? Tó bá ti dalẹ́, ìwọ ò ní sí níbẹ̀, èmi á máa lè stand in fún ẹ, I will cover up for you. So wà á lè lọ sílé lọ rest. Kò jù báyẹn lọ náà.
Fúnṣọ́, that thing wey you talk, ó lọ far gan o.
Lọ fà á. So, àárọ̀, wà stand in fún mi, alẹ́, èmi á stand in fún ẹ. Ló bá tán, win win. Iṣẹ́ ò ní wọ nǹkan náà, àwọn méjì lọ́rùn.
Bẹ́ẹ̀ lọ.
You know what? Ó ti gbà mí nígbà kan, èmi náà gba this time around.
Ẹ Esther, àwọn fẹ́ máa jáde ẹ́.
Officer Funsho.
Ó ṣe wà bá nínú mọ́tò ń ta.
Okay, I dey come.
Gbọ́.
I dey come. Thank you. My good friend.
Ẹ ó yá star.
Eh.
Officer Funsho, you sure?
Okay, later.
Na me go blow your head for this place. You see?
If I catch you, you know you be ọmọ Igbo.
This one where you dey talk.
Yeah, kò sọpẹ́ das, kò sọpẹ́ sá, kò sọpẹ́.
We really, really appreciate you.
Ah, kò sọpẹ́, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́.
We really appreciate you.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́.
And we hope to see more of you.
Yes, sir.
Because, sir, Sherry, let me confess this to you.
Ẹ ṣé.
That was actually a very powerful ministration. As in, God really moved in our midst. And that is a confirmation that you are a true man of God. Yeah. Ṣé thank you.
Yeah, ṣẹ́rí, ẹ ṣé gan. Ọlọ́run ló ní ọpẹ́, Ọlọ́run ká fi ọpẹ́ fún. Àwa kàn ń gbìyànjú ni.
Of course.
Ọlọ́run ló ń ràn wá lọ́wọ́. Ṣẹ́rí, èyí tó jà jù ni wípé kí a máa ṣiṣẹ́ tí Ọlọ́run gbé wọn.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí i.
Àmín, àmín,
Because it's a really very good thing, very interesting thing for someone young like you to be engrossed in the work of God.
Ọlọ́run.
And ṣe rí iṣẹ́ Olúwa tí ẹ̀ ń ṣe yìí kò ní bàjẹ́ lọ́wọ́ yín.
Àmín,
Àti pé ministry iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run ti gbélé ní lọ́wọ́ yìí kò ní dìbàjẹ́ lórúkọ Jésù.
àmín Jésù.
Kò ṣẹ́. Thank you.
Àmín.
Yeah.
Já, ẹ̀mí àwọn wòlíì. Ẹ wò bí a ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ̀mí Ọlọ́run kọ sí mi.
My God.
Ó ní kí n sọ fún yín wípé òun ti dé sí iléèwé yín.
Síbí báyìí.
Bẹ́ẹ̀ni. Ó ní kí n sọ fún yín wípé òun á ṣe iṣẹ́ ìyanu nínú ayé àwọn ọmọ yín. Ní iléèwé, ó lóun ṣetán àti ṣe àwọn ohun ìyàlẹ́nu fún yín. Ó lóun ti dé láti ṣe àwọn iṣẹ́ àgbà yàmúyàmú kan nínú ayé àwọn ọmọ yín. Mi ò mọ nǹkan tí iléèwé yín ṣe fọ́lọ́run o. Mi ò dẹ̀ mọ nǹkan tí èmi náà ṣe fún Ọlọ́run tó fi pinnu pé èmi lòun fẹ́ lò.
Ẹ jẹ́ kọ́lọ́run lò yín sir.
Ah.
Just allow God to use you. Because ṣe rí nǹkan tẹ́ ń sọ yìí confirmation ni. Because prayer tí èmi àti wife mi gbà ló ń play out yìí. That's a prayer being answered. And meanwhile, when a man sends his request to God, God will only send men as responses and answers to those requests. That means that men are actually God's responses and God's answers to our prayers. But men will not come unless God orders them to come. So you are truly an answer to our prayers.
All glory to God.
Thank God.
Ṣẹ́rí, Ọlọ́run fi hàn mí nínú ẹ̀mí. I can see some of your students running after me. Wọ́n sá tẹ̀lé mi, yes.
Níbí báyìí.
And spiritually, this means that they need help. Bẹ́ẹ̀ni. Àmọ́ màá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán mi.
Yeah.
Bẹ́ẹ̀ni. Àmọ́ I will need your permission láti máa wá bí lóòrèkóòrè.
My brother.
Mi ò mọ̀ bóyá ẹ máa gbà mí láyè.
Nígbà tẹ́ ẹ̀ ní máa bọ̀ àwọn ọmọ wa jẹ́, already they are falling in love with you. So you are always welcome here anytime, any day.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ ṣé gan.
You're welcome. God bless you.
Ẹ ṣé gan.
Má jẹ́ dá yín dúró.
Ẹ ṣé.
We really appreciate you.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ohun tí Ọlọ́run ti pinnu láti ṣe, á ṣe. Àwọn iṣẹ́ ìyanu yẹn á ṣe.
Àmín, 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 àmín.
The Lord bless you, sir.
Amen. And you too. Thank you for coming.
Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan.
Thank you, sir.
Kẹ́ni nice time.
Ẹ ṣé gan, ó dàbọ̀ o.
All right, sir.
Yes, sir.
Ẹ ṣé o.
You be my wife wey I go dey come dey give you my food, abi?
Na only Officer Funsho dey give me food. You eh, me and you for this station.
Nonsense.
No worry. Ah.
This guy don start their nonsense again, o.
This guy don die now. Where's the pussy? Officer!
Stop now. Oga sir, his name is Adega Roland. So he was arrested on 10 October. Okay, on 20th of August 2024 this year, and he was arrested for impersonation of character or something like that.
Any relative so far?
Ah, no, sir.
Who is the IPO?
Officer Frank and Officer Gbenga.
Eh.
Yes, sir.
Well, kò sí problem. Ẹ pack ẹ̀ kẹ́ gbé lọ sí mortuary. Now, we have to make sure wípé I interrogate every of his co-inmates because ó possible kí one or two of them kọ́ mọ̀ nípa ikú tó pa.
Oga, ṣé a ní carry out any testing, sir?
Yes. Eh.
On the dead body?
Toró jẹ́ specimen àbí?
Ah, no, sir, that's not what I mean.
Kí wàá lò ní?
Oga sir, mo ní ṣé kò yẹ ká ṣe autopsy sí fún dead body ọ̀hún ká lè máa rí ikú tó pa.
Eh.
Yes, sir.
That's a good idea. In addition to autopsy yẹn, ṣé o fi òpó yẹ ká tún ṣe blood test fún?
Yes, sir. Blood test.
Yes.
Ọ̀ká, ìyẹn náà da, is a good idea, ṣùgbọ́n ṣé blood yẹn ò tí ní gbẹ ká tó gbé dé ibi tá à ń gbé lọ, sir? Bẹ́ẹ̀ sir.
Tó bá lọ jẹ́ diabetes ńkọ́?
Diabetes.
Yes. In addition to that, ṣé o fi pé tá a bá carry out operation lé lórí, o lè jí dìde kó survive?
Ọ̀ká, it cannot be diabetes. Torí tó bá jẹ́ diabetes ni, I will know. Ẹ mọ̀ pé I'm very close to the cell, so I will know the exact thing that happened to him before he died. Yes, sir.
Wo, ọmọdé ló ń ṣe ẹ́. Ok, ṣé o kò salary àwa dẹ̀ ká fi ṣe autopsy lórí ẹ? Because you are a politician àbí? Ẹlẹ́wọ̀n lásán lásán tí ò ní ẹ, tí ò ní ara, tí ò ní anybody láti wá claim ẹ. Ṣé ó gbé salary ẹ wá?
Ọ̀ká, I think pé tá a bá gbé lọ sí state hospital, and we will tell them that we came from the divisional police and headquarters, and they will do it for free.
O mọ nǹkan tó ń sọ. They will do it for free. Wo, even as a police officer tó bá lọ, tó o bá sanwó wọn ò ní ṣe. No work, no pay.
Ah, ọ̀gá, nǹkan tí wàá dàrú báyìí o.
Ó ti dàrú ti pẹ́. Kì í ṣèsìn, ó ti pẹ́ tó ti dàrú.
Ah, ọ̀gá, mo fi pé bó ṣe dáa náà nìyẹn. At least àwọn ìjọba náà lè fi owó yẹn ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ ni sir.
Àbí kán kó owó yẹn fún ẹ kó fi ra oúnjẹ sílé.
Ah, ọ̀gá, that would be very great, sir. I love that.
You love that?
Yes, sir.
Ah, ẹ gbà mí. Apá.
Sir.
You are very stupid.
Ah, Jesus. Oh, sorry, sir.
Ó gọ̀.
Sorry, sir.
Ah, ẹ gbà mí. Apá!
Yes, sir.
Get out of my office, my friend.
Yes, sir.
Ẹ gbà mí. Ẹ máa wo wèrè tútù yìí. Ah! Police force wa ti bàjẹ́. Ah, ibo náà ti rí dídìrín yìí.
Ah! Ah! Bí bọ̀bọ́ yìí ṣe ń pẹ́ láyé sí lókun ẹ̀mí wa ṣe ń kúrú sí i. Nothing we will never do to catch this guy. Nothing. He just dey escape us. They run. Ha! See wetin e cause for me. Eh?
But if you take your chances that day, I didn't mean you take your chance that day. This idiot wey no allow person to sleep so to they no born see here. Say you bá tẹ̀ ti sinmi látọjọ́ yìí. Ó wá gbá ọ̀run lọ́wọ́ wa láì nàbọ̀n sí wa.
Ah! Ó fún wa lẹ́ǹtì camera. Ó tún duplicate fake card fún wa. Empty card. Empty memory card. Ó wá lọ sábà màámi, my own biological mother. Now, O ti mọ DPO. How do we stand in front of Don to explain it? What do we tell Don? What do we tell Don? Ha!
If only you take your chance that day. If only you take your chance that day. Ṣé gbogbo duplicated card yìí kò bá ti di ọ̀rọ̀ àwámárì? But kí lẹ ṣe? Ẹ lọ gbé ọ̀rọ̀ màmá yín kárí, ẹ wá fi ayé tiwa wéwu.
You dey craze? Still you dey mad? You dey craze? Wetin dey worry you? Me and you don turn mate? You don forget say na Kanu you dey follow talk. You dey craze? Because me and you don dey chook hand for the same pot. You dey follow me yarn this rubbish, abi? Eh, still.
Ìkàlù, all that one na story, wallahi na story. Yé ṣebí àwọn àgbà ló sọ̀rọ̀ pé ibi tí àgbà bá ń wà lọ́mọdé tí wà ń bá. Yé all this one wey dey talk for na story, make I just clear your mind nana. Instead wey we go find how we go take take for life, káwá bá ṣe fẹ́ láyé. Ẹ wá bí ẹ kàn sí kàtàkàtà káàkiri.
I get plan. This one, we go take the highest risk of our life. And it's either we live or we perish.
Make I hear am now.
We go enter that police station. We go go meet one of the policemen. Reason am say we need information about this guy.
What if he come ask us for what?
We go tell am say him be our friend.
He go come ask us for another question, say if really he be our friend, why would they look for him?
Shey you be Dundee ni? You know the reason. We go reason am say the guy na our friend tey. We don lose him contact. Na as we see him picture for online, na we come locate am come there. Ah, ah. If to say we fit get somebody from inside that station, ẹnìkan nínú police station yẹn, tó lè máa fún wa ní information tí bọ̀bọ́ yẹn bá show.
ACC so nǹkan tá à ń wá gan nìyẹn. Tá a máa lè rí ẹnìkan tó mọ̀ fún wa ní information.
Guys, guys, Alpha. See, something just occurred to me now. You no go believe say I get one friend for that police station wey be say if he dey help us monitor this guy.
Wa owó yìí wá. Wallahi o ti ń ṣe òfófó fa. Because ìsinsìnyí là ń sọ̀rọ̀ pé àwọn ẹnìkan àṣé ó wá gan sí ẹ̀yìn ilẹ̀kùn ó ń dọ́gbọ́n gbọ́ gbogbo ìtàn sọ. A sọ pé à ń wá ẹnìkan, ìsinsìnyí ó dẹ̀ bẹ́ jáde síta ó sọ pé ó ní ẹnìkan.
Baba, see, I know what I dey talk o. I no dey cap. I get friend for that police station o. And if you reason now, you go fit tell us one or two things about this guy. So, mo go follow am talk, mo reason with am. You know, some kind of information go comot.
Kai friends, wallahi 100 for you. 100 for you.
Kí ló dé tẹ́ ẹ pa ìkẹrin yín sínú ẹ̀wọ̀n? Pẹ̀lú nǹkan tí mò ń wò lójú ìwọ ló pa àbí? Ó ṣẹ̀ ẹ́ àbí? Inú mi tẹ̀ dùn tó fún mi ní wàhálà ṣe pẹ̀lú interrogation lè tó jẹ́wọ́. Bọ́ kí ló ṣe fún yín tẹ́ fi pa? Ta ló ní kẹ́ pa? Dem no! Ah! Oh, wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ àbí? Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. Wọ́n ní kó bá sọ̀rọ̀ tó bá tiẹ̀ kú kò sí problem àbí? Ó tí mọ̀ nǹkan. You are in big trouble.
Me? Trouble? Wetin I do you, Oga? Biko Oga, I go tag him. Biko, Biko.
Ah. You are not Yoruba.
I be correct Igbo guy. Ezim Delta. I no sabi Yoruba. I no sabi Yoruba at all.
So, why have you been responding to me when I was asking questions and you were nodding to say yes?
Oga, I no see anything this morning wey fit put me for trouble na.
Ah! You don't know anything. You have said a lot, so much from your actions, and that has put you in trouble already.
Really? Shimo, okay, Oga. Wetin I go do now? Wetin I go do now?
What to do is simple. Just tell me why you killed Roland. That's all.
Which kind of wahala be this? Eh?
You've not seen wahala. I said, why did you kill Roland?
Okay, Oga, okay, Oga. I no go lie. That day, I saw everything wey happen. Everything, everything. I saw everything.
So that is very good. You saw it.
Ta ló ń bá wí? Ṣé o kì í ṣe mi ṣá?
Jíjẹ́ ni. Orí ẹ dàrú ni.
Orí lè dà, àbí kí ló ń ṣe ẹ́? Ta ló ń bá wí? O mẹ́rin tó bá pò ní.
Sharp. When you reach this prison, o fẹ́ máa wuyẹ fún mi. For this prison, na me be boss. You fit go ask me for Ajoe branch o, nígbà tí mo wà ń bẹ̀ na me be their secretary, you dey craze.
Ṣé tí bá dálẹ̀ tá a ṣàtúnṣe, ṣé o lè dá mi mú ni?
Sharp.
Fìrìgbò sílẹ̀kùn mẹ́.
Oya na.
Màá lù ẹ́ pa.
Oya na. Bí ṣe wà yẹn tí mo bí mi. Ẹ̀yin guys, I go buy this guy. Na me Paul I talk am. I go kill you.
Wàá lẹ̀ kóra ni.
Ah!
Èmi ló lọ́ọ́ lọ́sọ̀ àfi ìjà ìjà.
Wọ́n ta lie, wọ́n na lie. Mi ò no fit kill chicken. Àdí mo ṣe débí gan ọ̀rọ̀ ẹnu kó bá mi.
Sórí ọ̀rọ̀ ẹnu ẹ tó kó bá ẹyìn, òun náà ló lè deliver ẹ̀ báyìí. O ní ìdá ti sọ fún mi clean and clear ta ló rán ẹ.
Ìjẹ́wọ́ náà ló gbé mi débi tí mo wà yìí. I no fit kill fly sẹ́.
Hello. Eh? Eh? Omi ìbò ti gẹ́ẹ̀tì bọ̀bọ̀ yẹn. Ah, ah, ah. Ẹ̀hẹ́n. Good job. Good job. Ah. Got him! Good work. Good work.
Ah, no, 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 no. I'll settle it.
Kí ló dé ní ìmọ̀ yẹn ń sa ojú yín òjòjò ní mọ̀? Kí ló dé fi sanwó ọjà fún wa?
Well, eégún money ni èèyàn mọ̀, àwa mọ̀ yín dáadáa, àwọn Facebook fans yín là wà.
We see your good works and we appreciate you.
Oh, wow. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Thank you.
Thank you very much, sir.
I'll take care of it.
Ẹ ṣé, ẹ ṣé.
You are a celebrity boss. You are a celebrity boss. I salute. I just want gaze. I want gaze.
Ó pẹ́ tán tí máa ń sọ pé mo popular. There are many times I go to many places tó máa ń sọ pé wọ́n dá mi mọ̀, wọ́n dá mi mọ̀, but mi believe. But lónìí, kéèyàn dá mi mọ̀ kó dẹ̀ tún sanwó ọjà mi, ó shock mi, sir.
Yes, it shocked me too. Ah, man, no lie you, it shocked me. That is why I say I want to follow you. Just put this thing on me. I want to be like you. That's all I ask for.
It's hard work. It takes hard work and resilience. Ah, it was not. It was tough for me to get here. But oorun tó ń sùn yẹn ti pọ̀ jù. Tó bá fẹ́, if you want to really be like me, you have to reduce your sleep. I tell you.
I start to reduce it. If you notice me, recently, I no sleep again.
Yeah, no.
Like 6 hours, 7 hours, that's my sleeping time.
I don't think so.
But believe me, for now henceforth, I have promised to take bullet for you, to do everything for you. Believe me.
That's all right. That's all right. That's all right. Ah, you live around here? Ẹ ṣé ẹ̀kan, sir. Thank you for the other time, sir.
Oga used to disappoint me. This man, they talk less, act more. That is what he's trying to do. They don't reveal their identity.
Oh, yeah, that's true. That's true.
Yes, that's
Well, thank you for the other time. Ẹ ṣé gan ni, sir. We appreciate you. Let's go.
That other time, man, when I paid for your goods, I didn't pay for your goods.
Ẹ ṣé ẹ̀kan.
Owó ẹ̀mí ẹni mo sọ.
Owó mi bí ti báwo? How come? I don't understand you, sir.
Ṣé bí wọ́n ní Clement? Sí ọkọ. They frustrating my life. With that card in your hand, ó frustrate life mi, fúnra mi pẹ̀lú card tó wà lọ́wọ́ ẹ̀ as evidence against me.
Oh, no, no, sir. Ṣé kò sí card lọ́wọ́ mi mọ́.
Yes.
If you're talking about, oh, is it the kidnap case? Oh, ìgbà tí ilé mi jóná, our house got burnt.
But
Then every evidence got burned with it. Mi ò ní card kankan lọ́wọ́.
before everything, swear.
I swear to God, I trust me.
Hey! Ah, please, sir, sir, please, sir, you are taking it personal.
Go! Go!
I cannot remember.
Thompson.
You want me to kill you?
No, hello, sir, please. Thompson, go. Thompson, please, just leave.
I have promised you I will take bullet for you.
Thompson. Thompson, there's no time for any petty talk now. Thompson, just go.
And I love you.
Go! Save your life, Thompson. Thompson, go.
Go!
Thompson, go, please, just go. Sir, we can sort this out. A lè yanjú ẹ̀. Èmi ni mo ní card lọ́wọ́. And I told you that the evidence is burnt, but I swear to God, ó ti jóná, mi ní lọ́wọ́ mọ́. Please, don't kill me. Please, just, I work for you. You can trust me. Ma ṣe fún yín. Ma bá, wo, mo ní àwọn evidence. Ah, sir, mo ní connections o. By virtue of my job, ẹ jọ̀ọ́, sir. Ẹ trust me, sir.
I can trust you.
Ah, I swear to God, sir, ẹ trust me, sir. Me is a snitch. Ẹ ṣé gan, sir. Ah, sir. Ah, sir, ẹ tún yín, ẹ̀yin ìbọn yẹn, sir, ẹ̀yin ìbọn. So, shoot. Ah.
Yeah, mama. Wọ́n ti ṣe bí ẹ ṣe rán mi o. Wá kú kẹ́ ṣe nǹkan tẹ́ sọ.
Ah, èyí tó le jù náà ló ti ṣe yẹn. Àti jáde ọwọ́ Ọlọ́run ló wà.
Bí ti báwo?
Ah, èmi á gbìyànjú ní àyè tèmi, ìwọ má worry pẹ̀lú yẹn. But èyí tó ṣe kókó ni pé Ọlọ́run nìkan ló ní àtijáde ẹ̀ kúrò nù bẹ́ẹ̀.
Ẹ wá o, ṣọlọ́run ni mo wá pààyàn fún ni, àbí ṣọlọ́run ni mo wá ṣiṣẹ́ fún ni?
Ah ah, ohun ẹ ti fẹ́ máa le mọ́ mi o. Ah, ó mọ̀ pé ogún ọ̀rẹ́ ò lè ṣeré fógún ọdún ni.
Ní èyí tó túmọ̀ sí pé mama,
Ah ah, ṣé wọ́n ń bẹ́ẹ̀ ṣeré ni? Wọ́n bẹ́ẹ̀ ṣeré ni now. Ah, ẹ̀jẹ̀ ti máa ń rù jù, kí ló dé? Àmọ́ ìdí tèmi tiẹ̀ ṣe like ẹ náà nìyẹn.
mama, ọ̀gá mi lẹ jẹ́ o, and I can do anything for you to make you happy. Ẹ mọ̀ pé wèrè wà lórí mi, and I will not take shit from anybody.
Ẹ mo mọ̀ pé ó ń gbá lórí ẹ̀, mo mọ̀. But má worry, èmi á máa ṣe part mi. But ṣáà má worry, màá ṣètò bó ṣe máa jáde ńbẹ̀ yẹn, ìwọ fọkàn balẹ̀. Ṣó ti yé ẹ? Ó dàbọ̀. Ọ̀gá,
Ẹ bá ti sọ fún mi, ẹ sọ fún mi pé ẹ̀yin náà ṣe jùjú, èmi náà bá ti dira.
Thompson, nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò yé mi. I don't understand. Like, I'm still scared. I don't get it. Like, when you burn down, eh? I thought I'm going to end it up there. So last prayers me. I've said everything. Oh, scare me. Oh, how I can be shot at close range without. Well, Thompson, I don't know what is happening. Nígbà tí ó tó yìnbọn yẹn tí mo sá tó mo kò bọ́ sound ni mo kọ̀ rí pé mo dúró. Mo kọ̀ rí pé mo dúró kákáráká mi ò ṣubú. Ìgbà tí mo tún máa tún yìn ege mo pé, ah, what's happening? Ah, nígbà tí ṣe kí mo lọ yìí, I don't do voodoo. Mi ò dé ṣùgùn lọ́dọ̀ babaláwo. So what's happening? I don't get it. Ó ṣì ń daze me. I'm dazed.
Ó daze mi náà. It daze me. Ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ bí bẹ́ẹ̀ ṣe sáré lọ bá, as I go like this, I just stop. As I hear the gunshot, I want to cry say, ah, oh, ọ̀gá ti lọ. As I look back like this, I see you stand strong. Pé ah, what's going on? Wọ́n tún yí the second one, you still stand strong. Bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ó yá shoot it, bẹ́ẹ̀ ni mo ti fura pé àbí ọ̀gá do something ni. What are you do? Kò yé mi. Ẹ fi like that, ọ̀gá, àbọ̀ sí gbẹ́rẹ́ fún yín tẹ̀yìn ò mọ̀ ni.
Mi ò sin ọ ní gbẹ́rẹ́ níjọ́ mo ti bí ẹ. Ó dẹ̀ mọ̀ wípé bàbá rẹ̀ ní látìgbà kékeré ló ti di wòlíì. Even kó tó di kó pàdé mi ló ti dájọ́ sílẹ̀.
Bó wà ló wá ṣe wá jẹ́ níbo ni mo ti rógùn àyẹ̀ta? Wọ́n dàbí kan.
Ayẹta. Dákun, ta lọ́tọ̀ọ́ nígbà tó fi mọ̀ pé ológun ayẹta? Ìwọ ọmọ ìṣèkéṣe pé o tún ti tọwọ́ bọ tí ò yẹ kó o tọwọ́ bọ̀. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó o paṣẹ́ tó ń ṣe yìí tì. Ṣé bí iṣẹ́ fọ́tò ló fẹ́ ṣe fún ló fẹ́ kọ́ tẹ́lẹ̀ tó fi di pé o lọ ṣiṣẹ́ oníròyìn? Ọmọ yìí ṣé kìí ṣe pé o ti ṣe nǹkan kan tó sọ fún mi o.
Mọ́mí ẹ̀wọ̀ ẹ farabalẹ̀, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Àtẹ̀yìn àti dáàdì bẹ́ẹ̀ ṣe wọ́n máa wá gbogbo nǹkan kíní nìyẹn. Mo ń wá àṣírí kan ni.
Mi ò wá mọ̀ nǹkan àṣírí tí mo ṣe sí ọ lára tó wá di àyẹ̀tà sí ọ lára báyìí. Ẹ wá gbà mí. Ah, dó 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 dóná dóná dóná. Àbí o gbé òróró mi ọjọ́ sí lọ ni?
Òróró èwo lẹ ń sọ? Ṣé èyí tí mo ti fi sọ di para bí wo lẹ ń sọ?
Ah, òróró wo ló sọ di para?
Mo ti fi ń para.
Dóná dóná, ọ sọ òróró mi di para. Ha! Ẹ wọ́n mọ̀ yìí, sóòsì lórí ìrù báyìí. Ẹ̀mí rẹ̀ ò gbé. Ní ìjọ ọmọ irú májẹ̀mú tó wà nínú lórí òróró ni. Òróró ríru ní òróró tó jẹ́ wípé kékeré báyìí nínú rẹ̀ ó ti wo oníwárápá sàn rí. Ó ní wọ́n wá sọ di para lójoojúmọ́. Ah, ó dà, ẹ̀yin jẹ́ kí n bi ọ́ léèrè. Ṣé òun sì ń ro oorun sùn? Òun sì ń gbàrin àwọn èèyàn máa sá fún ọ.
Kí ló yẹ kó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo gbóròró? Ṣe bóròró ni mo dẹ̀ fi ń para.
Sórí, ó dàbí ìgbà tí ọmọ kékeré, ọmọdé tó bá lọ gbé aṣọ agbára bàbá rẹ̀, aṣọ òògùn agbára bàbá rẹ̀ tó wá gbé wọ̀, aṣọ yóò wá kì í mọ́lẹ̀, ọmọ ó ṣeé ṣe kó má lè dìde mọ́ nítorí pé kò tí àjẹsára tó lè gbèrò lára rẹ̀ ní nǹkan tó lọ gbé wọn.
Àbí ṣé.
Mọ́ wulẹ̀ làágùn jìnnà, kì í ṣe àbí kankan. Ó ní ò jẹ́ kí ọta àbọn kọ́ràn ọ́. Ẹ̀yin, ìlérí Olúwa, ṣé o mọ̀ wípé ìpè Ọlọ́run ń bẹ lórí rẹ̀? O gbọ́ mi, ṣé o mọ̀ pé ìpè ń bẹ lórí rẹ̀? Kódà ìpè tí ń bẹ lórí rẹ̀ ó ju ti èmi bàbá rẹ̀ gan lọ. Ìpè gidi, ìpè tí kìí ṣe kékeré ni. Ẹ̀yin, gbọ́ mi, jẹ́ kí n sọ nǹkan kan fún ọ. Àìtètè mú olè, olè á máa padà mú olóko. Bọ́ ọ bá tètè ṣe ti Ọlọ́run, Ọlọ́run ó wá sọ Sọ́ọ̀lù rẹ di Pọ́ọ̀lù. Ó wá fi arúgbó ara, ó fi sin Ọlọ́run bíi ti Ábúráhámù.
Lérí, use your brain. Name is Ebenezer Dígí.
Tọrọ mo sọ fún ọ.
Òróró tí mo gbé omi ayẹta ìbọn
Bẹ́ẹ̀ni.
tí ó jẹ́ kí ìbọn bá mi. Ìgboro ti dàrú.
Ọ̀gá, mo ní kí n wá fún yín ní update on the information I gathered on ikú tó pa Roland ní, sir. And the person that did it, àti the actual person that carried it out, sir.
Congratulations.
Thank you, sir. Why are you congratulating me, sir?
Torí o ti ní new hobby ni writing stories. Wọ́n á rí i pé òun gather gbogbo àwọn life intrigues tá a mú kí stories ẹ̀ kó wà interesting. Ara ẹ̀ ní ìkan tó wá sọ fún mi nísìn.
Sir, is this not going to be useful for us, sir?
Now, have you seen any of the deceased family?
No, sir. But at least this will lead us to knowing the actual evildoer, sir.
Because it's the last evildoer on earth. Eh? Kò sẹ́lòmíì mọ́. Bíbélì gan sọ nínú òwe First John chapter 5 verse 19. Ó ní torí ọmọ Ọlọ́run ni àwa, gbogbo ayé sì wà ní abẹ́ àkóso ẹni búburú ni.
But sir, this is.
Kí ló tún fẹ́ sọ? Ọ̀rọ̀ Ọlọ́run ni mo bá ẹ sọ yìí. Ó yẹ kó o ní sùúrù kó o lọ ronú sí i ni. Eh? Kó o lọ ronú sí i kó o ṣe àṣàrò ẹ̀.
Okay, sir. Thank you, sir.
You can go.
Ẹ má bínú sá, mo mọ̀ pé tí mo ṣe dùn yín ló jẹ́ kí n wá bẹ̀ yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti fẹ́ give up lórí mi. Ẹ má give up o, rárá o, ẹ má give up o. Advice kan ni mo kàn máa fún yín wípé kẹ́ máa bá mi sọ̀rọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa jẹ́ kí n bẹ̀rù yín. And then ẹ máa check up on me. At least èmi náà ti lè yìnbọn tí tọ́ta bá wà nú ẹ̀. Meanwhile, ṣe. Yé yé yé, ẹ jọ̀ọ́, ọwọ́ tó dùn mí yẹn lẹ́ ń tẹ́. Ọ̀dà ṣé ẹ bá mi ṣeré ni? Mi ṣeré. Ẹ má fi yẹn bá mi ṣeré.
Mo máa kọ́ ẹ lọ́gbọ́n pé not every time nǹkan máa ń dùn.
Mi ò mọ̀ mọ̀, ọmọ yẹn ló tì mí sí. Ẹ wò, mo promise yín pé tí má fẹ́ ṣe next time, màá sọ fún yín.
Get out!
Yeah. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n, mo ń bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ṣì ń tẹ̀, wọ́n ń tẹ̀ láì ṣe bà. Ọwọ́ mi wọ́n ń tẹ̀ bí fùkẹ̀fùkẹ̀ yẹn o. Kò sí problem, èmi náà ti mọ tí màá ṣe. Yeah! Sí problem o, ìyà ẹ̀ṣẹ̀ ni mo ń jẹ.
Mo jìyà, Jésù náà jìyà, Zion ti sọ fún mi bẹ́ẹ̀. That means pé ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà ló máa jọ. Èmi àti Jésù ti ń jọra wa. Kò sí problem. Bàbá jìyà yẹn lọ, kò sí problem.
Mo san ìlọ́po méjì owó ẹ̀ nítorí o ṣe very good job.
Ọ̀yá màmá, ẹ̀yin pọ̀ tó a lè tó a lè.
O ṣé gan.
Màmá.
Okay, mo ń gbọ́.
Mo mọ̀ pé ò ní bínú sọ̀rọ̀ yìí.
Ah, fún kan.
To see me as a friend, and I want good things for you.
Go ahead now.
Báwo ni wà àti ìyàwó ẹ̀ ṣe close sí? How close are you with your wife?
Irú question wo nìyẹn? Báwo ló ṣe expect kí mi àti ìyàwó mi ṣe rí? It's normal husband to wife arrangement now.
Husband to wife arrangement.
Yes now.
Tí n bá sọ fún ẹ pé with my observations and investigation, mo discover pé wọ́n lọ love ìyàwó, ìyàwó ẹ love ẹ.
Wow. Kí ló mean?
Ṣé o rántí case àwọn guys kan tí wọ́n release ní station of recent? Ìyàwó ẹ mọ̀ sí bó ṣe release wọn.
Oh, Gbénga! You and this your investigative brain kó máa máa ronú nǹkan tí ò yẹ kó rò. Kí ló tún rò débẹ̀?
Now, sórí nǹkan kan ló ń ṣẹlẹ̀ ni pé in that your home, ìwọ lọkùnrin o, as a male child, as a male guy in that relationship, but ìwọ kọ́ lọkọ. Your wife is the head of that home. There are so many things tó ń lọ gan tí wọ́n gangan ò mọ̀ rárá. She's always 10 steps ahead of you. You don't even have a clue of what is going on in your marriage, in your home. O ò tẹ̀ ní clue nǹkan tó ń lọ around you at all.
Gbénga, there are so many things I take from you as a friend. But there are some things I think there should be boundaries. And I think by now you should know my person. You must be seriously out of your mind to use such stupid statements when you're talking to me. Kí ló dé? The same way you almost scattered my home nígbà tí ẹnìkan kú nínú prison man yẹn tó níyàwó mi ló pa. And she told me clearly pé òun mẹ́ni tí ń pa ẹ̀. What is wrong with you now?
Frank, Frank, the truth must be told. O ní láti ṣe nǹkan kan sí. A ní ìyàwó ẹ sẹ́, she's always ahead of you. You don't know anything. You are my friend. I need to help you out of this situation. You don't know anything around you.
Chief, Chief! I think I've taken more than enough. Ó ti tó ẹ báyẹn. I don't want to hear anything again. Surely, whatever you want to do, don't let it go beyond this office. Don't intrude into my matrimonial home.
All right. But what you are going to do is that surely eléyìí tí mo sọ gbọ́dọ̀ investigate it. You need to look into it and you have to do something about it now.
I'm not looking at anything.
I said you are going to do it now.
I said I'm not looking.
I am your friend. I need to tell you the truth.
And I said I no.
You can't say no to this.
I'm saying no. What? Sorry, tí ọ̀rọ̀ mi bá ti sọ ẹ, get down from my car. Get down. Okay, fi mọ́tò sílẹ̀ fún ẹ, kí ló ṣe é now?
Move this car. Move this car.
Who are you to tell me to move the car?
I said move this car.
Who are you to tell me to move this car? Sori tó máa ń pọ̀ lè tẹ̀lé mi, get down.
On this matter, you are going to do something.
Irú rubbish wo nìyẹn now?
O gbọ́dọ̀ ṣe nǹkan sí lélẹ̀. Ẹ́ ó ti di gbẹ̀wùdà ní òun mọ anything mọ́.
Ó máa bá mi sọ̀rọ̀ kiri. Kí ló kàn mí àti ẹ?
Ìyàwó ẹ̀ ló ń control ẹ.
Kí ló kàn mí àti ẹ?
Ìyàwó ẹ̀ ló ń control òun mọ anything.
Kí ló kàn mí àti ẹ?
Look, Sophia, sorry, if it's for me, tó bá ṣe èmi ni o, I won't allow you to go back to that village. But since you insist, there's nothing I can do.
Daddy, Daddy, I already told you. Ẹ mọ́kàn kúrò ńbẹ̀. Ẹ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
O kàn sọ bẹ́ẹ̀ ni, Sophia. But look, you have to promise me. Because I just hope you get a new place to stay.
Well, actually, I think I love it better here. And these people are accommodating, so I think I will stay.
That's okay. My people will be close by to protect you.
All right, Daddy. Thank you very much.
My pleasure. Then if you need my assistance in whatever form, please make sure you call immediately. Thank you. I love you, daughter.
How are you?
I'm fine, sir.
What is that your name again?
My name is Ezekiel.
Ezekiel. The Lord will bless you.
Amen.
The Lord will lift you.
Amen.
The Lord will increase your wisdom.
Amen.
You will know your book. Oh, I want you to always run after the Lord and be an obedient child.
Amen.
Okay, I don't want you to be stubborn. Be like Samuel is a child of God. Do you get?
Yes, sir.
Yeah. What about that your friend that you guys used to move together? What's his name again?
His name is Jeremiah, sir.
Jeremiah, yes. What about him?
He didn't come to school today.
Oh, hope he's fine.
Yes.
Okay, my regards to him. Okay.
Yes.
Are you fine? Are you hungry?
Yes.
You are hungry? Okay. Let's go to that particular place where they sell something.
La, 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 la. Hello? See, I see something. There is fire on the mountain.
Wait, yes, na every time you dey see something.
Duba. Baba, come see this thing.
Damn it! Damn it! Ha! We are finally being cooked. This guy wants to release this video by 7 p.m. 7 p.m.
Omo, yawa don gas o. This is the end of our journey.
We still have like 1 hour before he will release this video. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí, kí la fẹ́ ṣe báyìí?
Show plug. Zion.
Wait, nǹkan kékeré Zion, small thing Zion. Kí ni Zion fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Kí ló fẹ́ ṣe?
Baba, e go shock you see everything wey dey happen. That boy, Zion, e sabi.
Hey, wallahi, that boy is overhyped, wallahi. As far as I'm concerned, that boy is overhyped. Ba ni waya na like, give my phone.
Èmi ò tiẹ̀ ní ìdí hype yín. Ẹni tí Jésù bá hype, ẹ ò lè bàjà. Tí ẹ bá tiẹ̀ bàjà gan, ẹ ò lè borí.
Zion, ó dáa, kí lórí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ṣé ìfẹ́ gba ọ̀rọ̀ ẹni tí wọ́n overhype gbọ́ ni? Ṣèbí èmi ni mo oversee. Kí wọ́n ní kókó wípé mò ń dara mi láàmú.
No be so, eh? Baba mi, me I trust you.
Èmi wá busy báyìí.
Kí ló ń ṣe lọ́wọ́ báyìí?
Èmi ń kọ́ bí mo ṣe lè máa hype Jésù ní tèmi.
Oh, má bínú. Oh, are overhyped.
Mi ò lè ráyè tí yín sẹ́. Mò ń kọ́ bí mo ṣe lè máa hype Jésù lọ́wọ́ lẹ wọlé dé yẹn. Ó dà pé màá máa lọ sìn.
Guys, I sabi person wey fit help us.
Baba Alpha, you get one package where I want me help me run. You know, it's on a normal level, you be Agbaka. And as you dey see me and my guys, so Baba, Yawa don gas. There's fire on the mountain. And our lives depends on this.
Hey, wallahi, we need your help.
Bro, how you gonna hear me? I got no time for shit no more. You, together with your pot-bellied boss, don't deserve anything from me again. I am not interested again.
Baba, Tibe, forget that one. Eh? Alayewa, calm down. Now you and my boss get wahala. That one na you and Don. I don't know what you do. Tell Jera that one no concern us. So yeah, me and my guys, we want open new chapter for your book. So no dey treat us as say you dey follow Don talk. Treat us as newbies. So yeah, bẹ́ẹ̀.
The pain of yesterday is the strength of today. Man have moved on. Man cannot be worked with. I've been living lonely life for a long time and I loved it. Because when there is no expectation, there can never be disappointment.
Hey, make I tell you something. Now, people where they bring fame, now the same people they create moment. Kana jina ko? Tí o bá ní pé o fẹ́ báyàn ṣe mọ́ nítorí ọ̀rọ̀ àná, wo wàá kọ́ tilẹ̀kùn mọ́ ayọ̀ síta ní bá. Yeah? Come, you are living inside darkness. Make we shed small light for you. Because tó bá ní pé o fẹ́ díjú kí ènìyàn burúkú má kọjá níwájú ẹ̀, títí téèyàn dára bá kọjá gan, ó ní mọ̀.
Nigga, I have missed. I've missed, man. Don't break my heart. I'm just really shepherd me. I fit try again. But I don't think I fit do am.
See, guy, chill. Chill. See, start afresh with us. And you need us. You share with us. Come on.
But one condition. Then, I notice say this work wey you bring this time around sef dey very urgent. Yeah. I think 100,000 followers page of a blogger is never an issue. What's the page name again, please?
God abeg. God abeg. Kasala ma gbọ́dọ̀ burst fa, mi ready àti kú. Mi ready àti kú because kasala gbọ́dọ̀ burst fa. Mi ready àti kú o. Mi ready àti kú báyìí. Mi ready àti kú. Ẹ wo. Owó tí mo ń wá gan mi ò tí rí. Mi ò tí rí. Kai. Ẹ̀wọ̀n nù, ṣé ẹ̀wọ̀n gbére ni? Àbí ikú army squad? Àbí ti dán ni màá kú báyìí ni? Ah! Damn it.